Invitation rẹ yìí, ó fine gan o. Àwọn tó ṣe wọ́n try gan, iṣẹ́ ni wọ́n ṣe. Mo like ẹ̀ gan. Ah ah. Wọ́n ṣe ó dẹ̀ neat. Wọ́n try, ó fine. Ó sọ fún mi pé Port Harcourt lẹ́ni yẹn ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni ma.
Báwo wá lẹ ṣe pàdé? Àbí nǹkan tí mò ń sọ yìí ẹ̀?
Yes ma, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ mọ̀ pé Port Harcourt yẹn náà ni mo ti parí service mi. So then apart from that one, èmi àti àwọn colleagues mi a jìjọ lọ fún National Prayer Conference kan. So ibẹ̀ ni a ti pàdé.
That's good. Ah, ó kàn wá jẹ́ pé ọjọ́ tẹ́ ẹ mú fún wedding yín yẹn, ó clash mọ́ ọjọ́ tí a fẹ́ lọ sí pápá ìyìnrere kan nínú oṣù karùn-ún. Ṣùgbọ́n tí ò bá rẹra jù, gbogbo wa máa attend program yẹn. Ṣùgbọ́n tó bá rẹra, àǹtí ẹnìkan ló máa ṣojú wa ní ọjọ́ yẹn.
Iṣẹ́ Olúwa náà ni mà. But mummy náà, tó bá tẹ̀ jẹ́ kẹtẹ̀ ṣe try láti attend maybe church program or reception.
Kò sí problem. Ọlọ́run á gbà ṣàkóso.
Àmín, àmín.
Ṣé o láti sọ fáńtì ẹ̀ ṣá?
Ah, sure ma, mo ti sọ fún ọ, then wọ́n tẹ̀ tí hijack cake mọ́ yín lọ́wọ́.
Why?
Actually mo ṣàlàyé fún wọn, but wọ́n ṣáà insist pé ìyẹn làwọn máa lọ fún, pé ẹ máa ní láti ṣe nǹkan mi fún wọn.
Ẹ̀yin ọmọ yìí ṣá, ẹ ti jọ pa, ẹ ti jọ kún.
Àmọ́ mi kò rí bẹ́ẹ̀, ẹ mọ̀ pé big sister mi ni wọ́n, then mi ì dẹ̀ lè kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Sọ nǹkan tó ṣẹlẹ̀.
Dára ò dẹ̀ sọ nǹkan kan fún mi nípa ẹ̀.
Ẹ má bínú ma.
Kò sí problem. Ẹ sì mọ jókòó. Kò lẹ wá bá ọ̀rọ̀ wedding gown yín já?
Ẹ iṣẹ́ ti ń lọ lórí yẹn náà.
Ok. Ní òní sí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí daddy máa dé, ẹ ṣiṣẹ́ lórí iye tí wedding gown yín máa jẹ́. Bó bá ṣe jẹ́ kó wá fún mi ní estimate yẹn.
Ah, ẹ ṣé gan ma, thank you very much ma, mo really appreciate it ma, ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á máa bùkún fún yín. Ah, màá dẹ̀ jíṣẹ́ fún mummy àti daddy náà, ẹ ṣé gan ma.
Pé a fẹ́ ra nǹkan fún ẹ.
No, mummy, mo kàn wọ́n pé àwọn náà fi wá lé
Ẹ ṣé, ẹ ṣé, ẹ má wulẹ̀ jíṣẹ́. Ẹ ṣé.
Ó dà, ẹ ṣé gidi gan ma. Yes ma.
Gbóhùn mi, bàbá gbóhùn mi, gbóhùn mi, bàbá gbóhùn mi. Ìgbà tí mo kígbe pè ọ́, ìgbà tí mo ká níyàn mi dé.
Ẹ ṣeun mà, mi ò yàbí kankan, interview yẹn ló pẹ́ wa, ibẹ̀ náà mo ti ń bọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni mà. Ok, ṣé church lẹ sì wà bẹ́ẹ̀ ti lọ sí reception? Ok, church náà lẹ wà báyìí. Ok, ẹ ṣé daddy ló gbé yín wá? Ok mà. Bẹ́ẹ̀ màá wá join ní church so that a jọ máa lọ sí reception. Bẹ́ẹ̀ ni, ẹ ọ̀kadà náà mò ń dúró dè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni mà.
Ìgbéyàwó dára, ìgbéyàwó lẹ́wà, ìgbéyàwó dára, ìgbéyàwó lẹ́wà, torí àṣẹ Ọlọ́run mà ní. Ìgbéyàwó dára, Ìgbéyàwó lẹ́wà, ìgbéyàwó dára, ìgbéyàwó lẹ́wà, torí àṣẹ Ọlọ́run mà ní. Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run lọ.
Mummy.
Yes, my dear. You are welcome.
Kí ló ṣe yín?
Kò sí problem.
Ojú yín ò ṣe dáadáa.
Kò sí nǹkan, kò sí nǹkan.
Ẹ fi láfi.
Bí Olúwa ti wí, ẹ ò wá gbọ́ ohun t'Olúwa.
Daddy ńkọ́?
Ah, daddy wọ́n wà níbi tí wọ́n ti ń ya fọ́tò lọ́ọ̀kan yẹn.
Kò dára kọkùnrin nìkan máa gbé o. Èmi yóò ṣe, èmi yóò ṣe, olùrànlọ́wọ́ kan tó dàbí rẹ̀ fún.
Mummy.
Ṣùgbọ́n ó ṣe o.
Dàpọ̀. Dàpọ̀.
Òun ló padà ládàpá ní.